Káàbọ̀ sí ìkànnì Àṣà Yorùbá TV, ìkànnì tó ń gbé àṣà Yorùbá lárugẹ. Ẹ farabalẹ̀ láti jẹ ìgbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ó wù wá kẹ́ ẹ tẹ̀lé Àṣà Yorùbá TV lórí àwọn ìkànnì ayélujára bíi Facebook, TikTok, Instagram, YouTube. Ẹ bá wa ṣe àpínká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín ṣọwọ́ sí wa, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.